Alwazir Akéwùgbà Gold, ọmọ akéwùgbẹ̀rú, mo tún dé.
Adamallahu hayata Sheikh.
Bọ́láhùn bá foré fẹ́fọ̀ ẹ̀, dákun ló kódà. Bọ́láhùn bá foré fẹ́fọ̀ ẹ̀, dákun ló kódà. Alásìlò orí ẹ̀dá omi àṣàbàmọ́. Bọ́lọ́hún bá foré fífọ̀ ẹ̀, dákun ló kódà.
Ṣùgbọ́n bọ́lọ́hún bá fòrè fẹ́fọ̀ ẹ, dákun ló kódà. Bọ́lọ́hún bá fòrè fẹ́fọ̀ ẹ, dákun ló kódà. Alásìlò oore ẹ̀dá omi àṣàbámọ̀, gbogbo alásìlò oore ẹ̀dá omi àṣàbámọ̀. Bọ́lọ́hún bá fòrè fẹ́fọ̀ ẹ, dákun ló kódà.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé sórí íńtánẹ́ẹ̀tì, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá mi ṣe ẹ lógúnlógún, ẹ ṣe ara ẹ kó lọ fáà, ẹ bó tòró, ẹ jẹ́ kó lọ jìnnà. Ọba mi ó boore fún yín. Àánú Ọlọ́run ò ní wọ́n yín gbà kan. Ẹ máa bá a tẹ like and love nítorí àwọn ará bí kẹ́sì wàá bá wa like, kẹ́ comment, gbogbo oore tẹ́ fẹ́ lọ́lọ́run ó ṣe fún yín.
Àmín.
Ẹ wá rí i, kí ni mo bá dé lẹ́nìí? Á ti tó sùn kan tá a ti ṣe wá sí kẹ́yìn. Láti bí ọ̀sẹ̀ 2 nílẹ̀ yìí, a busy pẹ̀lú recording wá sí pẹ̀lú gbogbo radio station tá a máa lò nínú Ramadan. Kódà lẹ́nìí gan, a mọ̀ pa lè padà sórí afẹ́fẹ́ mọ́ lẹ́nìí. Ìran Yorùbá, àwa ni mo fẹ́ bá sọ̀rọ̀ lẹ́nìí. Ọlọ́run ṣe ìran Yorùbá, ó ṣe wá lóore tó pọ̀. Tó bá jẹ́ pé Ọlọ́run fẹ́ kí ẹ̀dá kan ó dágbáyé ni, Ọlọ́run ò ní dá bàbá ńlá wa Ádámọ̀ tán kó fi ìyá ńlá wa Àwa ò kó fi tì o. Kò easy kẹ́dà sọ pé òun nìkan lòun ọ̀dàgbáyé. Gbogbo tí ó bá ti dá, ó gbọ́dọ̀ mix. Àmọ́ tó o bá mix tán, o gbọ́dọ̀ mix target ẹ̀. Nínú gbogbo kòkòrò tọ́lọ́ ń dá, kòkòrò bees tí ń produce honey, kòkòrò oyin tá a mọ̀ ńlá yẹn, kí ni tó jẹ́ kó yàtọ̀ láàrin gbogbo kòkòrò ayé? Òun nìkan ọ̀dáyé ṣe. Tẹ́ ẹ bá dénú ibi tí wọ́n ń gbé, ẹ bá wọn in thousands, àti kòkòrò oyin àti ikán, wọ́n máa ń pọ̀, wọ́n jọ máa ń ṣiṣẹ́ ni, ọwọ́ máa ń wọwọ́ ni náà fi máa ń láṣeyọrí. Kí ló wá jẹ́ kó yin ó dùn? Kì í ṣe kó lọ taste flower ẹyọ kan, ó wá padà. Different type of flowers n ló máa taste, ló taste eléyìí, yóò taste eléyìí, ìyẹn ló kó jọ tó di honey. Honey síbí ẹyọ kan, spoon ẹyọ kan honey, ó lè jẹ́ pé déédéé ntí honey ẹyọ kan ó fi gbogbo ayé produce nù. Ẹ̀sìn wo bọ́lá ń ṣe rọ̀ fọ́mọ Ádámọ̀? Ọmọ ìyá mi, ò lè dáyé ṣe, ò lè dáyé gbé. Ìran Yorùbá ẹ à lè dáyé ṣe, à lè dáyé gbé. Ó yẹ ká mix, àmọ́ bò la sì ní mix nínú àṣeyọrí ayé. Bọ́lọ́hún bá fòrè fẹ́fọ́ ẹ,
Dákun ló kódà. Bọ́lọ́hún bá fòrè fífọ̀ ẹ, dákun ló kódà. Alásìlò rẹ̀ dá omi àṣàbámọ̀. Bọ́lọ́hún bá fòrè fífọ̀ ẹ, dákun ló
Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an, Ọlọ́run ní waja'alnakum shu'uban wa qaba'ilan lita'arafu.
يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند
Indallahi atqakum.
إن الله عليم
خبير.
Tó bá jẹ́ pé ìran lè dágbáyé ní any tribe, tó bá jẹ́ pé òun nìkan ní dágbáyé, ayé wọn kì í ládùn.
يا أيها الناس.
Ọlọ́run ní mo pè yín ènìyàn, mo pè yín ènìyàn.
إنا خلقناكم من ذكر وأنثى.
Ọlọ́run lèmi Ọlọ́run ni mo dá yín ní akọ àtabo, ọkùnrin ń bẹ, obìnrin ń bẹ. Waja'alnakum
وجعلناكم شعوبا وقبائل لتعارفوا.
Ọlọ́run ni mo wá ṣe yín ní tribe oríṣiríṣi. Àwọn kan máa jẹ́ Haúsá, àwọn kan máa jẹ́ Yorùbá, àwọn kan máa jẹ́ Ìgbò, àwọn kan máa jẹ́ Qatar. Ọlọ́run lóríṣiríṣi ni mo dá yín. Ọba tó dá wa, Gbogbo ohun tí ń jẹ́ ènìyàn, the same structure la gbé wáyé.
Inna akramakum.
Àmójú wa ò jọ Mọ́ bọ̀, ojú wa ò jọra wa. Ojú Nàìjíríà kò jọ tòyìnbó, kò jọ ti Faransé. Ojú Faransé kò jọ ti UK.
Allah.
Ojú UK kò jọ ti Amẹ́ríkà. A yàtọ̀ lójú lìtàárọ̀fù, just for identification.
Allah.
Ọlọ́run kápá kọ́dà gbogbo àti ẹ pé face kan náà gbogbo wa gbé wáyé bẹ̀tọ́. Ọlọ́run fẹ́ ká dára wa mọ̀ yàtọ̀ síra wa ńlọ fi ní kí face wa yàtọ̀. Ọlọ́run wá fún wa ní tongue, voice tó yàtọ̀ síra wọn nítorí ká lè bá a láṣìírí. Bí Yorùbá bá ń sọ̀rọ̀ tí ò bá fẹ́ kí Lárúbáwó gbọ́, wọ́n á sọ̀rọ̀ àṣírí láàrin ara wọn, kò lè gbọ́. Bí Jamani bá sọ̀rọ̀ tí ò bá fẹ́ kí òyìnbó gbọ́, wọ́n á sọ̀rọ̀ láàrin ara wọn, kò lè gbọ́, nítorí ká lè bá a láṣìírí ni.
Allah.
Àmọ́ ẹ̀mọ kìíní kan dájú, ìran tó bá jẹ́ pòun nìkan ní dárìn nínú ayé, ìran tí ò fààyè gba ẹlòmíì, irú ìran bẹ́ẹ̀ ò lè progress títí ayé. Àmọ́ tá a bá ní kẹ́ ẹ mix, ẹ wà careful kẹ́ ẹ má padà mix nínú àṣeyọrí ayé.
Allah.
Ìran Yorùbá mix, àmọ́ àti mí ìran Yorùbá ti fẹ́ mix àṣeyọrí látara apá mix pẹ̀lú àwọn ẹ̀yà mi. Ọmọ ìyá mi, ìtàn kan ṣẹlẹ̀. Ẹrú Ọlọ́run kan bẹ, àwọn ìran kan bẹ ní ilẹ̀ nítòsí India, láàrin India sí Indonesia ni wọ́n wà. Àwọn ìran yóò mix pẹ̀lẹ́ nìkan rí láyé. Wọ́n ń pe àwọn ìran yẹn, wọ́n ń pè wọ́n ní ìran Sentinel. Àwọn Sentinel náà ń pe ìran yẹn. Wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ Andaman Island, láàrin Indonesia sí India Ocean. Island kan ní lọ tẹ̀dó sí láàrin òkun. Ilẹ̀ tí wọ́n ń gbé, kò wá sí ẹ̀dá Ọlọ́run kan níjọ́ táyé tí ń bẹ tó dé àárín àwọn ìran Sentinel yìí, North Sentinel. Kò sí ẹ̀dá Ọlọ́run kan tó wọ̀lú yẹn rí dòní àárọ̀ yìí. Wọ́n làwọn ò fẹ́ rí ìran kankan. Kò sẹ́ni ó mọ̀ tán wọn, kò sẹ́ni tó mọ Ọlọ́run tí wọ́n ń sìn, kò sẹ́ni tó mọ oúnjẹ tí wọ́n ń jẹ. Àwọn òyìnbó tán fẹ́ explore, wọ́n ti lọ síbẹ̀ láì mọye ìgbà, wọ́n ti pa wọ́n. Ìhòòhò làwọn people yìí rìn dòní àárọ̀ yìí. Wọ́n lásọ lára, ewé náà fi ń bora. Lẹ́yìn pé wọ́n àtún wá ní ọkọ̀ ojú omi tí ó gbé wọn, àárín omi náà sì wà. Ọdẹ níṣẹ́ wọn àtàgbẹ̀. Àmọ́ wọ́n ní ọfà tó burú tó jẹ́ pé kò sẹ́ni tí wọ́n ó ta mọ́, lójú ẹsẹ̀ ló ń tọ̀ wọ́n kù.
Allah.
Àìmọye ìgbà táwọn Europe tí wọ́n ti gbìyànjú láti explore bẹ̀, àwọn India tí ń bẹ nítòsí ibẹ̀, wọ́n gbìyànjú láti débẹ̀, wọ́n rí bẹ̀ dédò ní àárọ̀ yìí. Ìgbà tó yá, níjọba ilẹ̀ India ṣòfin. Àwọn èèyàn yìí gbà pẹ́nìkan kan ò gbọ́dọ̀ súnmọ́ àwọn, ẹ̀pà wọn tì. Nígbà tí COVID dé, wọ́n níbẹ̀rù pé sáwọn ọ̀ràn yìí, ṣé COVID ò ní pa gbogbo wọn run tán báyìí? Lẹ́yìn ìgbà COVID lọ, wọ́n rán drone kó lọ sókè kó lọ record. Wọ́n tún bá wọn ń bẹ̀ tí wọ́n tó pọ̀ sí ni. Àwọn tí wọ́n suggest pé wọ́n ń gbé bẹ́ẹ̀, wọ́n ní wọ́n gbọ́dọ̀ lé ní 500,000 èèyàn. Àwọn nìkan ní ọjà country wọn ní. Wọ́n ní títì, wọ́n ní fóònù, wọ́n ní electricity. Wọ́n ti ń gbé bẹ́ẹ̀ ń sìn. Ìgbà tí wọ́n kọ́kọ́ rí wọn, tẹ́nìkan kọ́kọ́ rí wọn, ẹnìkan tí ọkọ̀ ojú omi rẹ̀ paná sáàrin òkun tó kọ́kọ́ rí wọn, wọ́n rí wọn ní around 1963. Àtìgbà yẹn dùn ní àárọ̀ yìí, ìran Sentinel, kò sẹ́ni tó rí wọn. Kí ni tí wọ́n á fẹ́ lò ń bẹ̀? Kí wọ́n á láǹfààní ayé tí wọ́n wá tí wọ́n ò mí sí pẹ̀lẹ́ nìkankan? Àwọn náà lajú, wọn kàwé, wọn kéwú, kò sí nǹkan ọ̀làjú kankan lọ́dọ̀ wọn. Wọ́n ń gbáyé bí ìgbà tẹ́ranko ń gbáyé ni. Ewé ni ẹ̀ ń dàbójú ara. Ẹgbẹ́ Europe náà tún wá wà. Wọ́n jìnnà sí Europe, wọ́n jìnnà sí Indonesia, wọ́n jẹ̀ jìnnà sí India, torí lẹ́gbẹ̀ẹ́ India Ocean ní island tí wọ́n ń lò, ibẹ̀ ló wà. Ọmọ ìyá mi, ìwọ nìkan ò lè dágbáyé. Anasu linasi fi bàdíwé wà fi àdọ̀rín.
Bàdùn libàdì wà lámú yẹ̀sì òrò lè kọ́dà mú. Bàdùn libàdì wà lámú yẹ̀sì òrò lè kọ́dà mú.
Ìran Yorùbá àti ṣe mistake.
Annasu linnasi fi badiwe wà fi àdọ̀rí.
Ìran Yorùbá ṣe mistake, wọ́n gbàlejò, wọ́n àmọ́ bí wọ́n ṣe fàlà sí.
Wọ́n fi gígùn relationship wọn pẹ̀lú àwọn ìran tán jọba ara wọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìran Ìgbò wọn ìgbàlejò tó ran Yorùbá. Ìran Haúsá ó níbi ìgbàlejò wọn mọ. Yorùbá ní ó lé àlejò kan ó dé tíran Yorùbá sọ pé ilẹ̀ ilẹ̀ Ọlọ́run ní ebá Ọlọ́run ló nílẹ̀, gbogbo owó filẹ̀ sílẹ̀ ni ìwọ náà máa dáko lọ, láì ní fòfin tì, láì ní ìfi ààlà sí. Ìyẹn ló ń kó báran Yorùbá títí dọ̀la. Bọ́lọ́run bá fòrè fẹ́fọ̀ ẹ.
Dákun ló kódà. Bọ́lọ́run bá fòrè fẹ́fọ̀ ẹ́. Dákun ló kódà. Alásìlò oore ẹ̀dá omi àṣà bámọ̀, gbogbo alásìlò oore ẹ̀dá omi àṣà bámọ̀. Bọ́lọ́run bá fòrè fẹ́fọ̀ ẹ̀, dákun ló kódà.
Kí ni nǹkan tó jẹ́ kí Amẹ́ríkà tí ò sí country tó lè bá Amẹ́ríkà títí dọ̀la? Àwọn èèyàn ò fura sí oògùn olóògùn nílùú tó bá fẹ́ great ní ẹ fi máa build ìlú. Oògùn olóògùn l'Amẹ́ríkà fi build Amẹ́ríkà. Amẹ́ríkà fàyè gbàlejò, gbogbo ẹni ọba ti dé, wọ́n gbà wọ́n láàyè. Wọ́n gbà wọ́n láàyè débi pé wọ́n tún fún wọn láàyè. Orúkọ ọ̀ràn wọn tí wọ́n ti wá, wọn yọ kúrò nínú wọn. Ilẹ̀ fi lè rí Arab American, Chinese American, Indian American, African American. Ọmọ ìlú ní gbogbo wọn. Wọ́n fàyè gbàlejò ńlọ fún Barack Obama láǹfààní láti padà wá dà rẹ nílẹ̀ Amẹ́ríkà. Ìyá ẹ̀ lọ́mọ wọn, bàbá rẹ̀ kì í sọmọ wọn, ọmọ Kẹ́ńyà bàbá ẹ̀. Gbogbo ìlú tí ó bá great láyé yóò fààyè gbàlejò, àmọ́ wọ́n gbọ́dọ̀ fi gígùn. Amẹ́ríkà fi gígùn, o lè pọ̀ jálejò pọ̀ pọ̀ bàlú wọn jẹ́ wọn nígbà. Gbogbo òfin tí ó dé ọ̀nà ti tò sílẹ̀. Kódà kán mọ́ mẹ́ẹ̀rí kó o kàn wọ̀lú Amẹ́ríkà, tó o bá ti bímọ sọ́dọ̀ wọn, ọmọ rẹ ti dọ́mọ wọn. Ẹni wí àtọmọ yẹn bá há sí láyé, Amẹ́ríkà ó lọ gbé ọmọ wọn. Kì í ṣe ọmọ ẹ̀jẹ̀ wọn o, wọ́n bí sílùú wọn. Citizen by birth, the same right lónìí. Ìyẹn ló wá jẹ́ k'Amẹ́ríkà ó tóbi, ó fẹ́ẹ̀ tóbi ju gbogbo òlu ayé yòókù lọ lẹ́yìn Russia tó nílẹ̀ jù wọ́n lọ. Ẹ̀ta bá ń sọ̀rọ̀ nípa population, Amẹ́ríkà làkọ́kọ́. Àwọn tí wọ́n pọ̀ jù wọ́n lọ ní Chinese, bẹ̀ tí wọ́n láṣeyọrí tó wọn. Amẹ́ríkà láṣeyọrí. Amẹ́ríkà pọ̀ débi pé bí wọ́n ṣe pọ̀ tó, wọ́n ní 49 states. Kò wá tẹ́ wọn lọ́rùn, wọ́n ní òtó. Ìgbà tó di 1867, state kan bẹ l'Amẹ́ríkà, wọ́n ń pè ní Alaska. Russia ló ní Alaska tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n wá rí wípé Russia ò lè control Alaska mọ́, ní tìtorí pé Alaska jìnnà sí wọn. Wọ́n kàn kó wọn mọ́ra ni. Fúnra Amẹ́ríkà náà negotiate pé ẹ ta Alaska fún wa, state tiwa ò tí ì pé. Wọ́n ra Alaska ní 1867, wọ́n rà ní $7.2 million. $7.2 million ní wọ́n ra Alaska. Wọ́n àtọ́rí pé wọ́n ra Alaska kan máa wá pìtàn fún Alaska pé ebẹ́rù nìyẹn, ẹ bá ara yín ni. Òun ló jẹ́ the 58th state t'Amẹ́ríkà ni. Amẹ́ríkà wa ń tóbi lágbára. Gbogbo ọpọlọ àwọn tí wọ́n kó yìí, gbogbo ọpọlọ ayé l'Amẹ́ríkà ń lò. Gbogbo ìran kọ̀ọ̀kan tí wọ́n wá tẹ̀dó sí Amẹ́ríkà ló ń kálukú ń dá ọpọlọ jọ pé ìlú yìí ò gbọdọ̀ bàjẹ́. God bless America. Ilé mọ̀ gbọ́ lẹ́nu wọn, God bless America. Ọjọ́ wo ni Nàìjíríà tó fẹ́ dà báyìí? Àwọn ìran tá a mọ̀ rí, wọ́n ń wọ̀lú, Chinese ń wọ̀lú, wọ́n ń lọ kó nǹkan àlùmọ́ọ́nì orílẹ̀-èdè yìí, wọ́n ń jí kó, wọ́n ń tà á tí ò sẹ́ni tí ò mú wọn. Anasu linasi.
Fi bàdìwí wá fi yàdọ̀rin bàdó libàdì wáyé lámúyẹsẹ̀ òrùlé àdàmú. Bàdó libàdì wáyé lámúyẹsẹ̀ òrùlé àdàmú.
Gbogbo ìlú tí máa ń tóbi jù láyé làwọn tó bá jẹ́ cosmopolitan cities.
Ìlú Lìnàṣì.
ẹgbẹ́jọdá. Bí Àbújá ẹgbẹ́jọdá, bí Èkó ẹgbẹ́jọdá, bí Port Harcourt ẹgbẹ́jọdá, bí ìlú Ìbàdàn.
Allah.
Òǹkàlùkù ń wà ní, wọ́n dẹ̀ ń ṣẹ́tù síbẹ̀, wọ́n dẹ̀ ń fààyè gbà wọ́n. Ìgbà kan ni wọ́n máa ń pòwe, wọ́n á ní Ìbàdàn ò gbàlejò, Ìbàdàn ògbónlé bí àlejò nígbà kan ni ó ń gbé ńlé ń sìn wọn, ó jọ ń gbé àtúnlé àtàlejò ni.
Allah.
Ìran Yorùbá, ọjọ́ wo la tó fẹ́ ronú? Àwọn bàbá wa wọ́n tẹ́ aṣọ sílẹ̀ fàlejò, àmọ́ ńgbà táwọn ọmọdé á tètè block kínní yẹn kó tó di pọ́ fẹ́ yíwọ́ mọ́ wa lọ́wọ́. Tọrọ òun bá fòrè fẹ́fọ́ ẹ.
Dákun ló kódà, bọ́lọ́hún bá fòrè fèbọ̀ ẹ. Dákun ló kódà. Aláṣìlò oore ẹ̀dá omi àṣà bámọ̀, gbogbo aláṣìlò oore ẹ̀dá
omi àṣà bámọ̀.
Bọ́lọ́hún bá fòrè fèbọ̀ ẹ. Dákun ló kódà.
Ìran Yorùbá nìkan ni mo rí rí gbogbo agbára tí wọ́n ní, wọ́n fi sílẹ̀ fọ́mọ. Majority àwọn alágbára Yorùbá, wọ́n gbé agbára yẹn lọ́rùn bẹ́ẹ̀ ni.
Allah.
Mo ti sọ níbi wáàsí kan rí, mo ní tágbára yìí bá ń bẹ lóòótọ́, àwọn onísáyẹ̀nsì tán jọmọ Yorùbá, ẹ pé wọ́n kán tójú bọ̀. Ẹ mọye billions of dollars tá a fi ra ọta àbọ̀n ni. Táyé ẹ̀ta bá ń bẹ lóòótọ́, ètò bá ẹbọ ọbẹ̀ ní òjò kó gbogbo wa pọ̀, ẹ yọ ẹbọ ọbẹ̀ kúrò, ẹ go deeper into it scientifically. Kí ni chemical reaction tí ò jẹ́ kọ́ta ó wọ ara ẹni yìí? Ẹ sọ di tablet k'Amẹ́ríkà ó máa kó dọ́là àwọn wàrà lọ́wọ́ wa, kí ló burú bẹ́ẹ̀? Àmọ́ ńgbà tí Yorùbá ò yọjú, Yorùbá láwọn légbé, wọ́n láwọn ní nǹkan tó jẹ́ yí pé tó bá kásẹ̀ sókè ẹ̀ ní rí àrà àlọ́ rẹ̀ lárí àràbọ̀. Chinese ti wá ṣe nylon tó jẹ́ pé tí wọn ò bá fẹ́ kán rí yàn, tán bá wà nínú igbó, nylon yẹn wà transparent, tó bá fi cover ara rẹ̀ round, ẹ lè rẹni tí ń bẹ láàrin ẹ, ẹ dẹ̀ máa rí inú nylon yẹn bẹ̀tẹ̀, ẹ lè rẹni tó dúró ń bẹ̀ mọ́. Sóògùn ni wọ́n ṣe débẹ̀ ní sáyẹ̀nsì ni, kì í sóògùn. Bí Yorùbá bá ṣe àgbo tí ń jẹ́ tó lè mú ibà kúrò, tó wá yàtọ̀ ságbo tó kù, Yorùbá ó fi epo yípo, wọ́n wá de òfin oríṣiríṣi, ó forí balẹ̀ ń bì, ó forí balẹ̀ ń bì kó tó débẹ̀. Ní tó sọ agbára Yorùbá dọ̀lẹ́ nìyẹn. Bọ́lá òun bá fòrè fẹ́fọ́ ẹ.
Dákun ló kódà, bọ́lọ́hún bá fòrè fèbọ̀ ẹ. Dákun ló kódà. Aláṣìlò oore ẹ̀dá omi àṣà bámọ̀, gbogbo aláṣìlò oore ẹ̀dá
omi àṣà bámọ̀.
Bọ́lọ́hún bá fòrè fèbọ̀ ẹ̀.
Dákun ló Àìmánéjì orí Ọlọ́run ní gbogbo ilẹ̀ Yorùbá ló fi di tàwọn ẹlòmíì tán.
kódà.
Ẹ wò lẹ́nìí, gbogbo ibi tó jẹ́ ìgboro major cities ilẹ̀ Yorùbá, àwọn aràn kan ti ra gbogbo ìgboro tán.
Allah.
Tèkó la rí tá à ń wí níjọ́sí. Ẹ lọ sí gbogbo capital city ilẹ̀ Yorùbá, ẹ wá sí Ìbàdàn, ẹ mú láti Lebanon Street, àwọn aràn wo ní ẹni gbogbo tó wà bẹ́ẹ̀ yẹn? Ẹ lọ sí Òṣogbo, Òkè Fíà, majority ti ń bẹ ń bí, àwọn wo ní ẹni? Ẹ lọ sí Ìlọrin ní Taiwo Road, majority àwọn nǹkan ilé àjòjì tó lọ rẹ́rẹ́rẹ́rẹ́, àwọn aràn wo ní ara gbogbo bẹ̀ tán? Ẹ kú òun bẹ́ẹ̀ padà sẹ́kọ̀ọ́, ẹ mú láti Tinubu lọ sí MS, ẹ dá padà, ẹ dẹ́kọ̀ yìí, ẹ kúrò ńbẹ̀, ẹ lọ sí Àjà, ẹ kúrò ńbẹ̀, ẹ lọ gbogbo bẹ̀ yẹn. Àwọn tribe wo ni wọ́n ra gbogbo bẹ̀ yẹn tán? Ẹ kúrò ńbẹ̀, padà ságége, àwọn aràn wo ni ra gbogbo bẹ̀ tán? Ilẹ̀ mélòó ló wá kù fún Yorùbá gangan? Àwọn ọ̀ràn kan ti gbàgbóró, àwọn ọ̀ràn kan dẹ̀ ti gba gbogbo border. Border ilẹ̀ Yorùbá làwọn settle sí. Yorùbá nílẹ̀ wọn àdàkọ, àwọn débẹ̀ wọn take over ẹ̀, wọ́n fi ẹran wọn jẹ oko Yorùbá. Ebi wá dé nílẹ̀ Yorùbá, ọ̀dọ́ Yorùbá ò sí lóko mọ́, arúgbó ló kù. A manage orí Ọlọ́run. Àwọn ọ̀dọ́ tá a tún wá ń bẹ tó yẹ ká ronú pé kí lọ́jọ́ iwájú wa. Ájà ájà là ń pariwo ń jọ́ kọ̀ọ̀kan, là ń pariwo every time. Ìjà ní technique, ìjà ní technique. Oúnjẹ wo la fi sílẹ̀ fúnra Yorùbá tá a fẹ́ jẹ báyìí? Èèyàn mélòó ní dáko nílẹ̀ Yorùbá? I'm into agriculture, mo understand n ti ń ṣẹlẹ̀ nínú agric ilẹ̀ Yorùbá. Kódà àwọn ọ̀ràn míì ń wá láti ilẹ̀ Haúsá, láti ilẹ̀ Ìgbò, wọ́n á wá dáko lórí ilẹ̀ Yorùbá bí 1,000 acre, 2,000 acre. Wọ́n á dáko yẹn tán báyìí, wọ́n á dẹ̀ kó tírélà wá láti wá fi kó èrè oko yẹn lọ, tí ó dẹ̀ sẹ́ni tí ó stop wọn.
Allah.
Ẹ̀ẹ́dẹ̀ lè rírú ẹ̀ kó lọ́dọ̀ tiwọn. Lẹ́yìn báwọn náà tí ó bá wá ta oúnjẹ fún wa lóko, oúnjẹ wo ló wá kù tá a ní? Ẹ̀wà pupa North ní kó wá, iṣu Àbújá là ń jẹ jù nílẹ̀ Yorùbá.
Rice Àbújá, rice North là ń jẹ jù nílẹ̀ Yorùbá. Màálù wọn là ń jẹ jù nílẹ̀ Yorùbá. A prepare ká bá àwọn gómìnà wa sọ̀rọ̀. Gbogbo gómìnà ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí agriculture jẹ́ àkọ́kọ́ tẹ́ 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 gbélé yàrá yìí. Àṣeyẹn ọ̀tọ̀ ní nǹkan tí ìran Yorùbá ń tà ń lé kiri anáṣù lè ná sí.
في بدو وفي حضر بعض لبعض وإن لم يشعروا الخدم بعض لبعض وإن لم يشعروا الخدم.
Tó bá bẹ nínú ìlú kan táwọn bàbá rẹ bá kọ́kọ́ débẹ̀, àlejò ṣòro gbà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá yìí. Tẹ́ ẹ bá gba àlejò láyè jù, tẹ́ ẹ bá gbà wọ́n jù, ìtàn ìlú yín ni wọ́n kọ́kọ́ tọwọ́ bọ̀, wọ́n á change ìtàn yẹn. Ìtàn ilẹ̀ Yorùbá wo ló ní kókó mọ́ báyìí? Ta ló lórí ọba ilẹ̀ Yorùbá kò ní kókó tó ní àárọ̀ yìí? Ìlú wo ló kọ́kọ́ délẹ̀ Yorùbá kò ní kókó? Gbogbo ìtàn ni wọ́n ti tọwọ́ bọ̀. Tó o bá gba àwọn àlejò sábúlé yín, ẹ ní láti wà careful láti make sure pé promote àwọn ọmọ yín ká má padà gbàjọba abẹ yẹn lọ́jọ́ ọ̀la. Majority àwọn abúlé yẹn ti gbàjọba abẹ nílẹ̀ Yorùbá.
Allah.
Amúkùn ẹrù ẹ wọ́, òkèlè ń wò, ẹ wò sàlẹ̀.
الناس للناس في بدو وفي حضر بعض لبعض وإن لم يشعروا الخدم بعض لبعض وإن لم يشعروا
Ẹ̀yin tẹ̀ ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì, ẹ máa bá mi share rẹ̀ 20 20 times.
الناس للناس في بدو وفي
Ọba mi ọjà oore bò. Ẹ dákun, tí kì í bá ṣe pé èdì ń díyàn àti Sunday Igboho àti Kakanfò, kí ni tẹ ní, kí ni tẹ tí ìdánwò tẹ fi ń bára yín jà? Ẹ̀yin méjèèjì tí wọ́n bá pa yín pọ̀, ẹ lè má tí ì tó ẹyọ kan nínú àwọn ọmọ ogun àwọn ọmọ Ìgbò láwọn tí wọ́n láwọn dá wàhálà alẹ́ tẹ́rù ọmọ bàjọba. Ẹ mọ tí ń dánwò ni. Àǹfààní mélòó lẹ́yìn méjèèjì tí ì rí o? Ebi kan ní Tompolo láyé Buhari, ẹ̀ mọye bílíọ̀nù tí wọ́n gbé fún ni. Táyé Jonathan sẹ́ lè káyé àwọn ọmọ líle ibẹ̀ tán. Ẹ̀yin méjì tẹ́ ẹ yọjú síta, ẹ sì tún wá ń bára yín jà lójoojúmọ́.
Allah.
Àwọn àríjẹ nínú bàjẹ́ tí wọ́n ń kó sí yín láàrin. Àìmọye ìtàn míì ni mò ń gbọ́ràn yìí lẹ́yìn ìtàn tọmọ ìyá mi Laji Abbas, kọlọ́mbà ń san lẹ́sàn dáadáa.
Àmín.
Kí ló dé tẹ̀ ń bára yín jà? Kí ló dé? Kí bo lẹ́tí, kí lẹ́tí achieve? Ẹ lọ wo nǹkan kan tó máa ń ṣẹlẹ̀ sáwọn ẹranko, àwọn gazelle, àwọn ìgbín. Àwọn ìgbín kan bẹ tán níwo gàgàrà gàgàrà báyìí. Ọjọ́ tọ́lọ̀ ń bá fẹ́ kí kìnìún pa wọ́n, àwọn méjèèjì ni wọ́n máa bára wọn jà. Kíní ìwo wọn yẹn á wá lọ́mọ́ra wọn, wọn ní lè rí yọ. Ibi tí wọn bá ti lè rí yọ yẹn ni kìnìún ó ti dé.
Allah.
Ẹ̀yin méjèèjì tó yẹ kẹ́ ẹ parapọ̀ kẹ́rù ọba àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, ẹ̀yin lẹ wá ń bára yín jà. Kí lẹ tí ní, kí lẹ tí jẹ?
الناس للناس في بدو وفي حضر.
Bẹ́ẹ̀ bá mọ gbogbo ẹ̀, ẹ̀ máa gbà láàrin ẹ̀yin méjèèjì ni. Èyí tó dàgbà ò gbọ́dọ̀ wà àgbà kó fàbúrò mọ́ra ni.
Allah.
Àbúrò gbọ́dọ̀ fa ẹ̀gbọ́n mọ́ra ni. Kí lẹ tí jẹ? Oore ẹnìkan ò lè dí ẹnìkejì lọ́wọ́. Níjọ́ tí wàhálà bá dé, àwọn ọmọ ogun tilẹ̀ Yorùbá ń wò pé àwọn eléyìí ó wúlò. Ẹ̀yin méjèèjì sì ń bára yín jà lọ́sàn-án lóru. Ẹ gbàyàwó ara yín ni. Ilé Ọlọ́run fẹ́, Abdullahi wasi'a. Ilé Ọlọ́run fẹ́ tó ń kálukú ti lè ṣèjọba ayé ẹ. Ó kálukú ọmọ jẹ tiẹ̀ lọ lọ́tún lọ́sì. Ẹ provide ìfọ̀kànbalẹ̀ fúnlẹ̀ Yorùbá. Ẹ ràn ìjọba lọ́wọ́ lórí bílẹ̀ Yorùbá ó ṣe ní ìfọ̀kànbalẹ̀. Ọwọ́ ariwo là ń gbọ́ níta. Ẹ wọ́n ń pa àwọn èèyàn o, ẹ wọ́n ń pa àwọn èèyàn o. Ẹ jọ wá gbogbo ọ̀nà tọ́kẹ̀yìn méjèèjì ó fi jọba lẹ̀, tẹ́jọ ṣiṣẹ́ pọ̀. Iṣẹ́ tí ń bẹ ńlẹ̀ yìí pọ̀ kọjá sẹ́yìn méjèèjì.
Allah.
Bí kúkúrú ọ̀bá gbọ́n, ìwo ló ṣe gígùn. Kí ló sẹ́yìn méjèèjì? Kí lẹ̀ ń bá kiri ayé? Kí lẹ̀ ń bá kiri ayé? Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lélẹ́yìí tí mò ń sọ yìí, ọ̀rọ̀ ọ̀ràn mi ni. Ẹ wá ń bára yín jà, àwọn ẹ̀mọ ẹ̀yìn yín ń lérí síra wọn, àwọn dìndìnrín kan ń pera wọn lájẹ, wọ́n ń wí wótòwótò wàràwàrà. Ẹ̀yin lájẹ lẹ̀ bá pa gbogbo àwọn tí wọ́n jọ́ta ilẹ̀ Yorùbá yìí. Ẹ̀yin méjèèjì, ẹ lọ ronú, ẹjọ́ orí yín ó pé.
الناس للناس في بدو وفي حضر بعض لبعض وإن
الخدم بعد لبعد وإن لم يسروا الخدم.
At times you can win the war but lose the battle.
Allah.
Kí láǹfààní war tó win tó lose the battle yẹn? Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nínú ayé. Téèyàn bá ti lose target, ó ti lose battle. Ó lè win ní war but ó lè lose battle. Ìran Yorùbá, ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀. Àní ikán parapọ̀ wọ́n mọ́lé.
Wọ́n mọ̀lé.
Ìrà wọn pawọ́pọ̀ wọ́n máa gé.
Wọ́n máa gé.
Yorùbá, ẹ jẹ́ ká pawọ́pọ̀ ká ronú.
Ká ronú o, kíyà máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀. Kíyà máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀.
Kíyà máa jẹ́ wàhálà ń
bẹ̀bẹ̀ o. Kíyà máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀. Kíyà máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀.
Èèyàn bẹ́ẹ̀ lórí tàwọn méjèèjì. Mo wá bá olóyè Sunday Igboho, ìmọ̀ràn tí mo fún olóyè Sunday Igboho ń jọ sí, mo fẹ́ kó tẹ̀lé.
Allah.
Èmi kì í gbàgbé olóore. Ká ní mo fẹ́ wo táwọn èèyàn ń sọ lórí ọmọ tí ń bú gbogbo àfáàlẹ̀ Yorùbá kiri ní àní kíra wa mọ́ bẹ́ẹ̀, tèmi ò kì í gbàgbé olóore. Ìmọ̀ràn mi fọlọ́yè Sunday Igboho, ní tó dìmú ni ó dìmú, fi Islam lẹ̀ fún àwọn àtẹ̀wọ́n tó wà bẹ́ẹ̀, má dá sí ọ̀rọ̀ àwọn àfáà mọ́. Ọmọ tí ń kó ẹ̀gbin rẹ̀ lára, yà fún, yà fún pátápátá. Ọlọ́run ti pọ́n ẹ lé, Ọlọ́run dẹ̀ ti fà ẹ́ sókè. Àwa tá a fẹ́ràn rẹ pọ̀ bí gbogbo èèyàn kọ́, èmi ò gbọ́dọ̀ má rántí oore tó ṣe fẹ́mi. Àmọ́ ọmọ tí ń bú gbogbo àwọn ẹgbẹ́ bàbá bàbá rẹ̀ yìí, ẹ̀kọ́ wo la fẹ́ rí kọ́ lára ọmọ tí ń bú gbogbo àwọn bàbá bàbá yìí? Tó bá bú gbogbo àwọn bàbá Sunday Igboho, sẹ́nu Sunday Igboho dùn. Yàgò fún ọmọkùnrin yìí gédégédé, yóò kó ẹrẹ yìí ẹ la. Ọlọ́run sì ti fà ọ́ sókè, a sì ń bẹ lọ́nkọ́ lọ́hùn ní jẹ́ kó jábọ̀.
Àmín.
Ọmọ eléte pẹ̀lú gbogbo ọ̀rọ̀ oríṣiríṣi tí ń pa máwọn èèyàn kiri. Ẹ jẹ́ ká máa wo gbẹ̀yìn ọ̀rọ̀ bọ̀. Kò sú gbogbo àwa àfáà lórí eléyìí tá a jọ dojúkọ yìí. Òun ni ó jẹ́ example pé ẹ má rí àwọn bàbá wa fín mọ́. Ẹ jẹ́ kí gbogbo wa wà lọ́kàn, peaceful coexistence. Ẹ jẹ́ ká jọ ṣọ̀kan. Ẹ jẹ́ kílẹ̀ Yorùbá wà lálàáfíà. Níjọ́ tí fìtínà bá fẹ́ dé, àmọ̀ pé láyìn àwọn míì ó tún jáde nínú agbára. Àmọ́ o, tí bá ń bá a lọ báyìí, wàláì yóò padà lẹ́yìn. Anáṣù lè ná sí.
Fi bàdìwé wá fi àdọ̀rẹ́ bàdún lè bàdìwáyé lámúyẹsẹ̀ òrò lè kàdàmú bàdún lè bàdìwáyé lámúyẹsẹ̀ òrò lè kàdàmú.
Olóyè Ìgbòho, ọmọ aládìkún, ọmọ ìyá mi dáadáa tí mo fẹ́ràn bí ojú, dákun, mo fi Ọlọ́run bẹ̀. Alágbára kì í sọ̀rọ̀ tán bí mo ṣe wí ń jọ́ sí. Alágbára kì í jẹun tán bí mo ṣe wí ń jọ́ sí. Alágbára kì í sùn tán bí mo ṣe wí ń jọ́ sí.
Allah.
Lọ sọ mẹ́tẹ̀ẹ̀ta yìí dáadáa. Alágbára ò wá gbọ́dọ̀ bínú tán lẹ́lẹ́kẹrin. Má bínú tán, má sọ̀rọ̀ tán, má sùn tán. Nínú má bínú tán ni pé parí ìjà àárín ìwà àtọmọ ìyá rẹ̀. Kàkànfò àwọn tí wọ́n kó sí yín láàrin tí wọ́n ń dàrú yìí, ẹ̀yin méjèèjì ni bàbá Aláàfin fẹ́ sọ di nǹkan kó tó lọ. Lọ́jọ́ tí bàbá Aláàfin ọba fún olóyè Ìgbòho ní lẹ́tà ní wàhálà dé nínú ilé ẹ̀, ní bàbá ní, "Ah, ìjọba ó rò wípé èèyàn lèèyàn dá gbogbo wàhálà yìí lẹ̀ ni o." Ó yí olóyè Ìgbòho, ó yé mi, ó yé àwọn tí wọ́n wà bẹ́ẹ̀ gbà yẹn. Oyè ńlá pàtàkì tí wọ́n fẹ́ kẹ́yìn méjèèjì kẹjọ máa fọwọ́sowọ́pọ̀ báyìí lórí ìfẹ́ ní tí bàbá dà lánìyàn, wọ́n dà ní àbúrú kankan pé kẹ́yìn méjèèjì yọjọ́ wájú ilẹ̀ Yorùbá lẹ́yìn méjèèjì jẹ́. Bàbá yìí ni ọ̀wá sí láyé mọ́ làwọn tí wọn ò ní kankan tí wọ́n sì nínú ayé yín wá sẹ́yìn méjèèjì dọ̀tà. Kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Ẹ gbà yàwó ara yín, orí ẹnìkan ọ̀kan tẹ́nì kejì. Bẹ́ẹ̀ nìkan bá láyà tó bá síwájú ogun, òrò rẹ̀ ò lè jà, ó lè kọ́ létà gbọ́ngbà mi. Ọlọ́run ní da ọ̀nà yín méjèèjì. Ẹ dákun. Ẹ wá rí ti Lájí Abbas, ọmọ ìyá mi, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Mo fọlọ́ ń bẹ Lájí Abbas, mo fọlọ́ ń bẹ Kákàǹfò, ọmọ ìyá lẹ́jọ́ jẹ́. Bẹ́ẹ̀ méjèèjì bá wá ń jáde tẹ̀ ń búra yín nítorí ọ̀rọ̀ tán àá níbi tílẹ̀ Yorùbá bá dé yìí, ká mọ̀ wá rí àgbàlagbà kan tí ó dìde tí ó sọ pé páyà, ẹ dákẹ́. Àwọn àgbà náà dà? Èwo láti bú tán nú àwọn àgbà?
Ọ̀kan nínú tó burú lára ilẹ̀ Yorùbá ni pé kọ́rọ̀ òun mọ́ tí tọ́rọ̀ kan ti máa sáré label ẹnìkan pé Ọbásanjọ́ ìsọmọ ilẹ̀ Yorùbá. Bí ìbá ṣe Yorùbá, yẹ ọdún táwọn bàbá rẹ̀ ti gbélé yìí ń kọ́. Pride ni, ó lè ṣe mistake kó dùn wá. Ọ̀kan nínú pride wa ni. Gbogbo ọ̀ràn tí bá sáré yọ àwọn èèyàn dànù, ìlú tó bá fẹ́ great bí àwọn agbábọ́ọ̀lù ni, wọ́n sa star káàkiri káàkiri ni, wọ́n sì fi win ní game. Tí wọ́n bá win ní game tán, tí wọ́n bá lọ lù wọn kó máa lọ. Gbogbo àwọn tí wọ́n jẹ́ glory ilẹ̀ Yorùbá, ẹ má máa label wọn mọ́. Kódà bó bá jẹ́ ọmọ Jámánì ló wá settle síbi tá a dẹ̀ rí pé lèyìn ń promote wa, a ní fi ìjà síwájú lé lọ́wọ́ ni. Torí tẹ́ ẹ bá fi ìjà síwájú lé lọ́wọ́, àwọn ọmọ aṣíwájú yẹn nítorí burú lẹ̀ Yorùbá nù. Bọ́ bá gbàyàn sílé, máa wọ́ọ̀chẹ̀ kọ́ mọ̀ padà sọ̀rọ̀ ẹ̀ di landlord mẹ́ lọ́wọ́. Torí ìran Yorùbá ti wà flexible jù. Àní ikán parapọ̀ wọ́n mọ́lé.
Wọ́n mọ̀lẹ́ wọ́n parapọ̀ wọ́n máa jiyàn. Yorùbá, ẹ jẹ́ ká pàwọ́ pọ̀ ká ronú, kíyà máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀. Kíyà máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀. Kíyà máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀ o. Kíyà máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀. Kíyà máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀.
Ẹ̀yin àfáàlẹ̀ Yorùbá, àwa la lọ́mọ kan ló wá dá cyberbully sílẹ̀. Ọjọ́ wo la tó fẹ́ ronú tá a tó fẹ́ sọ̀kan báyìí, àwọn àfáàlẹ̀ Yorùbá? Ọ̀rọ̀ oṣù kò sóṣù ló wá di tó ń kálukú tó ń búra wọn, tó ń kálukú tó ń ṣépè. Hábà, tá a bá mix mọ́ra wa, ẹ má jà mix nínú àṣeyọrí yìí, ẹ má jà mix nínú àṣeyọrí. Kò sí ní tó burú kán ti wo oṣù sílẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n gbọ́dọ̀ fi kún pé illa masha Allah, tọ́lọ́mbá ni ó lọ bẹ́ẹ̀. Wọ́n compute oṣù ni, wọ́n kọ dára utakidira ntẹ́púrúlù lọ́lọ́run fi wọn. Ọlọ́run wọn ni kò kí ń sábà yẹ, àmọ́ síbẹ̀ náà tọ́lọ́mbá ni wọ́n rí níjọ́ yẹn ni. À ń lo aago, aago tó ń kálukú mú kiri lórí fóònù, ẹ mọ̀ pé kọ̀mpútà ni, kò kí ń yàtọ̀. Bó o bá ti ń bọ́lẹ̀ ní country kan tó de Android phone lọ́wọ́, yóò gbé aago country yẹn wá. Iṣẹ́ kan náà sì débẹ̀. Tá a bá fẹ́ kírun, à ń rí lórí fóònù pé àsìkò òrun ti tó, a dẹ̀ ń adjust irun along. Mo gbọ́ tẹ́nìkan sọ yìí pé Saudi Arabia ṣe mistake rí ní 1995 àbí nǹkan, tí wọ́n padà tọrọ àforíjì pé àwọn sí ọjọ́ ọdún mú. N tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn òótọ́ ni, àmọ́ kò rí bẹ́ẹ̀. Ọ̀tọ̀ ni n tó ṣẹlẹ̀. Ẹ lọ ka ìtàn tó ṣẹlẹ̀ níjọ́ yẹn. Wọ́n ti ń fi kọ̀mpútà wo oṣù ní Saudi Arabia ń sìn, ó ti ń lọ bí 20 ọdún bẹ̀tù wọn ní declare pé kọ̀mpútà la fi wò. Wọ́n á dúró lórí ntí súnà náà yìí bí wí ìpè súnmù inda ru'yatihi faftiru inda ru'yatihi. Bẹ́ẹ̀ bá fojú kan báyìí, wa in gumma alaykum faqdiru. Bẹ́ẹ̀ bá fojú kan báyìí ní kẹ́ ẹ̀ tó gbàwẹ̀. Wọ́n compute ẹ̀ ní. Ẹ wò, for example, tó o bá wọ aeroplane, aeroplane náà sọ fún ọ pé ìrìn àjò tá à ń lọ yìí is going to take us 6 hours 10 minutes. Kí ló dé tó sọ fún aeroplane pé wá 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 wá? Kí ló dé tó fẹ́ máa fi rẹ̀ wọ́nà wákàtí 6 àti ìṣẹ́jú 10 ti jẹ́? Kò dẹ̀ ní miss ẹ̀, àfi tí traffic bá ń bẹ ní airport tó ń lọ lóko. Tí traffic bá wà, yóò slow down lórí aré. Tàbí irú eléyìí tí máa sábà ṣẹlẹ̀ London, yóò máa yípo orí òkè yẹn ni. Mo ti wọ plane kan sọ pé wákàtí 1 ní fi ń yípo lórí òkè London, torí pé plane ti pọ̀ jù nsàlẹ̀ tí wọ́n ń bà. Ọ̀kan tó nìyẹn. Níwájú Haram ní Mecca, hòtẹ́ẹ̀lì kan bẹ́ẹ̀ à ń pè ní Abraj Bait. Mo ti tẹ̀lé, ìgbà tí mo ń bẹ níjọba alálàájì, mo ti tẹ̀lé ọ̀kan nínú àwọn ọmọ ọba dé òkè yẹn rí. Òkè yẹn níbi tó ga jù téèyàn ti lè kírun láyé, Abraj Bait. Kò síbi tó lè wà ní Mẹ́kà, wàá máa wo aago orí ẹ̀yìn. Aago yẹn gangan tó àjà mẹ́rin lọ́tọ̀. Ẹ lọ Google ẹ̀, á sọ fún ẹ. Kàn béèrè pé kí ni wọ́n ń lo tower tó wà níwájú Haram, kí làwọn nǹkan tán lò fún? Wọ́n á sọ fún ẹ pé nǹkan mẹ́rin náà lò fún. Wọ́n ń lò ó fún táwọn ọba bá fẹ́ kírun, tí wọ́n fẹ́ wà láàyè tó ga jù ní gbogbo ayé. Ìkejì, wọ́n ń lò ó as for astronomical uses.
Tí a bá fẹ́ wo oṣù, ojoojúmọ́ ni kíní yẹn study oṣù tí ń bẹ ní sánmà. Ó lọ́jọ́ tí ó yọ, ó lọ́jọ́ tí ó wọlé. It's a matter of calculation. Àwọn ò ti rí i pé oṣù yìí fẹ́ yọ, ọjọ́ báyìí ló gbọ́dọ̀ yọ, country báyìí ni ó ti yọ. Tó bá di alẹ́ ọjọ́ tán wò yí pé oṣù ọyọ lẹ́ni kò ní yọ, ẹni tó bá wà ní Haram, tó bá wà ní Saudi Arabia, ẹ máa kíyèsí ibi tí oṣù ó ti yọ, iná yẹn ó máa point síbẹ̀ láti bí aago 6 àrọ̀lẹ́ tí wọ́n bá ti tàn. Iná yẹn ó máa point síbẹ̀ tí ń sọ fún yín pé ibi tó sọ ó ti yọ lélẹ̀, ẹ ní gbọ́ lẹ́nu wọn kan wí jáde.
Allah.
Láàrin ìgbà yẹn, wọ́n gbé aeroplane tó lọ sókè. Téèyàn bá ti kọjá 60,000 feet above sea level, gbogbo sánmà ló máa rí, kò sí tí ó di ọ lójúmọ́. Òṣùpá ò pé méjì, ẹyọ kan náà ni. Ìrìn àjò ayé rẹ̀ bí ṣe ń rìn lórí ayé ló ti ń rìn. Kí n má gbàgbé kí ló ṣẹlẹ̀ ní 1995. Àwọn astronaut tí wọ́n wà tí wọ́n ń ṣọ́ oṣù, wọ́n sọ fún wọn wípé oṣù ò tí ì lé, ó di ọ̀la. Àwọn àfáà ni wọ́n dúró lórí pé súnmù ìdàrú yàtìhì. Àwọn kan láwọn rí oṣù, wọ́n dẹ̀ wòkè, wọ́n dẹ̀ rí lóòótọ́. Àwọn sáyẹ̀nsì yẹn sọ fún ẹ pé oṣù kọ́ lẹ rí, planet Saturn lẹ rí. Saturn ni, Saturn tóbi, òun ní nọ́mbà 6 sí oòrùn. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan nígbà míì Saturn máa ń àbí ìgbà tó sùn bá lé, tó bá kọ ẹ̀gbẹ́. Saturn lẹ rí, kì í ṣe oṣù. Bẹ̀tẹ̀ àwọn tí wọ́n lọ sí orí pápá, tí wọ́n lọ fi telescope wo, wọ́n lóṣù làwọn ti rí, wọ́n ànáǹsì ọjọ́ ọdún. Later ni ẹ wá padà mọ̀ yìí pé mistake làwọn ṣe. Níjọba Saudi fi wá tender apology, tán dẹ̀ san owó kàfàrà millions of riyals lórúkọ gbogbo àgbáyé nígbà náà. Súnmù ìdàrúhù yàtì. Bíjọba Saudi bí wọ́n ṣe perfect kìíní yẹn tó, wọ́n mọ̀jọ́ tó tí wọ́n bá béèrè pé 100 ọdún lẹ́ni, date wo lóṣù ọyọ, wọn mọ̀, àmọ́ wọn ní wí jáde. Wọ́n á dúró lórí ntànẹ́bí wípé súnmù ìdàrúhù yàtì, bẹ́ẹ̀ bá rí oṣù, ẹ gbà àwẹ̀. Bẹ́ẹ̀ wọ́n á fẹ́ káwọn fojú kan báyìí. Ẹni tó wà lókè sánmà àtẹni tó wà nídìí kọ̀ǹpútà nísàlẹ̀, wọ́n jọ máa sọ̀rọ̀. Ibi báyìí ńlọsùn ti yọ, country báyìí ńlọ yọ lórí ibẹ̀. Aeroplane ó sọ pé a ti rí, àwọn tìsàlẹ̀ ó sọ pé àwárí ń bí báyìí. Ó wá ku àwọn tí ń bẹ nísàlẹ̀ tí ń lo telescope, báwọn náà ó ṣe rí. Wọ́n á wá pé country tó sùn yẹn ó ti yọ. Ẹ̀yin mùsùlùmí tẹ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ǹjẹ́ nìkan rí oṣù? Àti rí lọ́dọ̀ wa ló máa ń fa tán máa ń sọ wípé wọ́n rí oṣù ní Dammam, wọ́n rí oṣù ní Dubai. Wọ́n ń fóònù ní láti ṣú ọ̀pẹ́ nìkan fojú kan báyìí. Wa in gumma alaykum faqduru la. Bó bá wá jẹ́ pé nǹkan kan cover rẹ̀, ẹ wá calculate ẹ̀, ẹ calculate ẹ̀ pé báwo lóṣù yìí, bó la ṣe fẹ́ rí. Ayé ti lajú, ayé ti lajú gan. Bẹ́tà gbọ́dọ̀ tẹ̀lé ní tí ànábì wí yẹn pé ẹ rí báyìí. Kí ni ó jẹ́ ká tẹ̀lé? Kò sí ní tí Ọlọ́run ò lè tọwọ́ bọ̀ anytime. Ẹ take it for example, ó yẹ kí n wà l'Amẹ́ríkà lọ́sẹ̀ tá a lò lọ yìí. Mo mọ̀ọ́mọ̀ yẹ ni pé tó bá wu Ọlọ́run bẹ́ẹ̀, on the 8 tó ń bọ̀ yìí, Khusufu Sams yóò ṣẹlẹ̀ l'Amẹ́ríkà. Ọ̀sán ó dòru. Àwọn astronaut ó sọ fún yín pé ọ̀sán máa dòru nílùú báyìí, iye ọ̀sán tí ó dòru ní century tá a lò lọ yìí, tọ́gọ́rùn ọdún ó fi pé, gbogbo ẹ̀ ni wọ́n ti announce sórí internet. Kódà ilé tí ó ṣẹlẹ̀ ní Nàìjíríà, 2027 ni ó tuntun ṣẹlẹ̀. Partial dẹ̀ ni, kì í ṣe full. Wọ́n ti sọ̀lú tó ti máa dark jù ìṣẹ́jú 2 náà. Èyí tó ṣẹlẹ̀ kọjá bíi 20 years ago àbí 15 years ago, wọ́n announce ẹ̀ pé yóò ṣẹlẹ̀, ìlú Ṣakí ni ó ti dúdú jù. Gómìnà Akálà ìpínlẹ̀ Ọ̀yọ́ ló wà bẹ́ẹ̀ gbà náà. Mo lọ bẹ àjọ lọ wo ni dédé aago tí wọ́n ní yóò ọ̀sán ó dòru ló dòru, dédé aago tí wọ́n ní yóò clear ló clear. Kì í sóògùn. Wa khalaqa kulla shay'in faqaddarahu taqdira.
تقديرا.
Oṣù tí ń bẹ ní sánmà, ojú méjì lóṣù ní. Ojú eléyìí táwa ń wò lókè sánmà, òun kọ́ ni eléyìí tí mò ń sọ o. Mo fẹ́ fi kíní ìṣe example ni. Ok, jẹ́ kí n lo eléyìí. Ojú méjì lóṣù ní.
Ètò kọ̀sáyé bí oṣù ṣe ń sáré yípo ayé, kì í ṣe pé gbogbo ojú ẹ̀ là ń rí. The far part of òṣùpá, a lè rí tálíkì ọmọ Ọlọ́run ó fi dé.
Allah.
Òṣùpá lápèjúwe, ká sọ pé ayé nì, òṣùpá ń yí lórí ayé báyìí. Bí ṣe ń yí lórí ayé yẹn, kò kọ ibi báyìí da ayé, ọwọ́ ẹ̀gbẹ́ kan péré ni. Ẹ̀gbẹ́ kan tó wá dàkọ wá yẹn ló lójú méjì, ọ̀kan dark, ọ̀kan yellow. Oòrùn ní ń sọ dark àti yellow rẹ̀ yẹn. Tó bá wá ń yí lọ, tó ń yí lọ, ìlà fi ń ka ọjọ́ tó sùn ń yí. Yóò parí ìrìn àjò rẹ̀ ní 29 days 12 hours 44 minutes. Kò sí oṣù tí ó wọ 30 rí lọ́dọ̀ òṣùpá ní sánmà, but calculation ti wà ní pé 29 days 12 hours ó lé 44 minutes, kò pé odidi 30 days. 29 láàmú lóṣù yẹn. Tó bá di oṣù tí ń bọ̀, half tó lé lórí ẹ̀ yẹn yóò kún half tòmíì tí ń bọ̀, yóò di 30, yóò ṣe déédéé gbà tó sùn mí ò lè.
Allah.
Tó bá di ẹ̀yìn ọdún 4 àbọ̀dún 6 ni mi rántí mọ́, 44 44 minutes tó lé lórí ẹ̀yẹn, òun náà ti dòdìdí ọjọ́ kan. Odidi ọjọ́ kan yẹn ni ló fà tó jẹ́ pé àwọn ọdún kan ń bẹ tá a ní oṣù 30 30 méjì tí ó fẹ̀gbẹ́ tira wọn. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tó bá ti wá ń yí bọ̀, n ti ń jẹ́ kó dúdú, n ti ń jẹ́ kó sùn ó lé kal original qadim, tí ń jẹ́ kó lé ẹ̀ mọ̀ pé nǹkan tó round ni, ó wà oval in form. Ibi tó yellow yẹn ní dàkọ̀ ayé títí tí ó fi di ayamulibid, tí oṣù ó tóbi gbẹ̀ngbẹ̀ ní sánmà. Yóò máa wá yí ibi tó yellow yẹn, yóò máa yí sínú díẹ̀díẹ̀, yóò máa yí sínú díẹ̀díẹ̀, yóò máa yí dúdú síta. Dúdú tí ń yí síta yẹn lóṣù yẹn fi ń dínkù díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀, tí ó fi wá di ọjọ́ tí ó yí. Ẹ rí i pé ọjọ́ 2 sọ́jọ́ 3 ní ayamulibid ní ó fi kọ gbogbo yellow yẹn sí ayé. Bẹ́ẹ̀ náà ni dúdú yẹn náà, ọjọ́ 2 náà ni ó fi kọ́ sáyé. Tí dúdú yẹn bá ti wá hàn, ọjọ́ yẹn la ní rí oṣù ní sánmọ̀. Yellow yẹn ò lọ ibì kankan, ó gbé pamọ́ ni. Tá a bá ti wá tó tí dúdú yẹn bá ti wá hàn ní sánmọ̀, a lè rí dúdú láàrin dúdú lálẹ́, a lè rí oṣù ńjọ́ yẹn. Nígbà tí ó bá wá hàn jáde, ó tún ń yí yellow yẹn jáde bọ̀ padà ni, ó ń yí jáde bọ̀. Ìgbà tí ń yí bọ̀ ní kal original qadim, lọ́dà gẹ́gẹ́ bí àkánkù ọmọ dàbínú láwọn á pé oṣù lé o. Tó bá kọ́kọ́ lé, kò lè lo 2 minutes tí ó fi sá wọlé, torí láàrin ààrẹ burúkú lọ wà, ń sá eré burúkú lọ ni. Kò sí ní tó burú kájọ jókòó, mùsùlùmí, kájọ pera wa jókòó. According to àwọn astronaut, wọ́n lọ́jọ́ báyìí ni ó lè, wọ́n nílùú báyìí ni ó lè. Káwá dúró lórí pé súnmù ìdàrú yàtì agbọ́ntẹ́yìn oní kọ̀mpútà wí o, àmọ́ ẹja tẹ̀lé súnà nábì pé àfojú rí báyìí. Káwá prepare di ọjọ́ yẹn láti bí 30 ọdún, 20 ọdún tí wọ́n ti ń lò, kò miss a second rí, kò miss rí. Bó o bá mọ gbogbo ẹ̀, mú fóònù ẹ̀ kó o kàn Google ẹ̀ wípé kí ni weather tó wà lamẹ́ríkà ń sìn, minus kí ni, yóò sọ fún ẹ pé ará Amẹ́ríkà pé weather wo lẹ́ ń lò ní state yín, kò gbọ́dọ̀ yàtọ̀. Bọ́lọ̀ ń ṣe dá ayé, Ọlọ́run tẹ burúlu ayé ni, ọ mẹ́ṣọ̀ rẹ̀ ni. Nọ́mbà yẹn ló jẹ́ ká lè rí fóònù lò ní +234 òfin lè ṣiṣẹ́ country mi. Àwọn náà sọ net sórí gbogbo ayé, wọ́n wá nọ́mbà rẹ̀ 123. Tó o bá ti pe nọ́mbà kan, n tó jẹ́ code number yẹn ni ó gbé lọ síbi tó wà, yóò wá wá nọ́mbà yẹn gangan kan wherever tó bá wà. Eléyìí ni tí wọ́n ń tẹ̀lé nílẹ̀ Saudi. Kì í ṣe pé àwọn náà ò lo kọ̀ǹpútà, wọ́n ń lò ó, bẹ́ẹ̀ tó ń tí bá ṣe lótó yẹn, wọ́n ní wí jáde, torí ń tà nẹ́bí wí ni pé tẹ́ ẹ bá rí. Wọ́n àdẹ̀ fẹ́ gbé ọlá fún kọ̀ǹpútà, wọ́n à fẹ́ gbé ọlá fún astronaut. Wọ́n nígbàgbọ́ sí, kì í ṣe pé wọn ò nígbàgbọ́ sí, torí wọ́n mọ̀ pé kì í sábà fail. Ìlànà ṣá Allah, àfi tó bá wu Ọlọ́run lókù. Bọ́lọ́run bá fòrè fẹ́fọ́ ẹ.
Dákun ló kódà, bọ́lọ́run bá fòrè fèfọ̀ ẹ̀. Dákun ló kódà. Alásìlóore ẹ̀dá omi àṣà bámọ̀ gbogbo
Oore omi àṣàbámọ̀.
ẹ̀dá Bọ́lọ́hún bá fòrè fèbọ̀ ẹ̀ dákun ló kó dáa.
Eléyìí tí mo wí, èmi náà ó tún gba èébú, mo mọ̀ bẹ́ẹ̀. Kí láǹfààní ẹ̀kọ́ tá a kọ́ tá a lè blend? Bàbá tẹ́nìkan bá sọ jáde pé ọjọ́ báyìí lọ́jọ́ àwẹ̀, òun kọ́ lọ́lọ́run, kò nídìí èpè, kò nídìí ebú. So náà sọ tiẹ̀ àti gbọ́. Ẹja dúró lórí ntànẹ́bí ọjọ́ ni ẹjẹ́ á sọ káwá irinṣẹ́ tó dáa tí wọ́n fi wò ó. Bí Saudi ṣe ní gbogbo irinṣẹ́ tó níjọ́ tí wọ́n bá ṣọ ṣe é lérò pé àwọn tí wọ́n máa ń wo oṣù yẹn, wọ́n kàn máa ń ṣàdédé lọ síbì kan ni? Sáyẹ̀nsì ni ó sọ fún wọn pé ibi báyìí lẹ́ẹ̀tì rí ìlú yẹn ni wọ́n lọ gọdè. Wọ́n ti mọ̀ pé àwọn ò ní rí níjọ́un, àmọ́ wọ́n lọ wò ó nítorí pé yàwó sákì ni wọ́n lọ wò ó. Wọ́n wàá declare pé ààrí o. Wọ́n tẹ̀lé súnà ní gbogbo wíwò tán lọ wò yẹn. Wọ́n kó àwọn mọ́tò ńláńlá lọ sí desert tó kálukú ọmọ telescope dání tí wọ́n máa wò báyìí. Wọ́n ti mọ̀ pé àwọn ò ní rí jọ̀n, but wọ́n fẹ́ afford the doubt. Wọ́n dẹ̀ fẹ́ dúró lórí pé kò sí tọ́lọ́run ò lè ṣe. Láàrin ìṣẹ́jú kan sí kejì, bóṣùpá ṣe ń yí ń táyé ń yí tọ́run ń yí, tọ́lọ́run bá tọwọ́ bọ̀, ta ni òbí léèrè?
Allah.
Àwọn onísáyẹ̀nsì kan sọ of recent, wọ́n lọ dàbí ẹni pé òṣùpá ti ń sún, ó ti ń jìnnà sí ayé ju bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ. Báwo náà ṣe mọ̀? Wọ́n lọ sínú òṣùpá. Òṣùpá tí wọ́n lọ sínú ẹ̀, tóòrùn bá yọ nínú òṣùpá, 26 days ni. Tí ó bá tó mú òkun wá, 26 days ni. Bó ní a ṣe mọ time tí òṣùpá yẹn ó sùn mọ́ side ayé, tí wọ́n ó dẹ̀ wá gbé kíní machine tí máa ń gbé wọn lọ ní òṣùpá yẹn, yóò dẹ̀ gbé wọn lọ, yóò dẹ̀ lọ land síbi tí wọ́n ti mark síbi tá a fẹ́ land sí ni. Báwo náà ṣe ń jagun ayé tí wọ́n fẹ́ bọ́ǹbù Hiroshima, Nagasaki? Wọ́n mark ẹ̀ ni. Wọ́n lè má kúrò lamẹ́ríkà, bọ́ǹbù ó débi tí wọ́n rán. Wọ́n mark ẹ̀ ni, kò ní mí síbi tí wọ́n rán tí wọ́n bá fẹ́ ṣe kàlùkù.
Allah.
Sumu inda ruhuyatihi. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní 1995. Wọ́n pe conference àgbáyé lé lórí àwọn orílẹ̀-èdè kan bẹ. Ńgbà tá nàbì ní tá a bá rọ́ṣù ní ká gbààwẹ̀, ó dẹ̀ ní wà kúránì ní wà tí mu siyama ila layl àbí nǹkan mìíràn tí ìbára yẹn dáadáa, wà tí mu siyama ila layl, bá mi wọnú kúránì.
Sallallahu alayhi
Ọlọ́ni ẹ máa parí àwẹ̀ sí déédéé ìgbà tí magribi bá dé. Wọ́n wá wòye àwọn orílẹ̀-èdè kan bẹ láyé, àwọn tí wọ́n wà ní along northern pole of the equator. Ibì kan bẹ láyé, oòrùn tí ó bá yọ ń bẹ̀, oṣù 6 ni ó fi yọ. Bí òkùnkùn ó bá yọ ń bẹ̀, oṣù 6 ni. Kò sẹ́ni tó lè gbé bẹ̀ lórílẹ̀ ayé, wọ́n sá fún bẹ́ẹ̀ ni. Àmọ́ àwọn country kan bẹ bíi Sweden, bíi apá kan Norway. Ìlú kan bẹ ní Sweden, wọ́n ń pè ní Kiruna. Tó bá di mid June lọ́dọọdún, wọ́n calculate ẹ̀ náà ní ẹ̀fúnmọ́ date tí ó bọ̀ sí. Wọ́n ti mọ̀ yí pé nínú June o, odidi ọjọ́ 15, oòrùn ò ní wọ̀ ní sánmà. Ìwọ kan Google ẹ̀ pé place where sun will not set in June. Ọjọ́ 15 oòrùn ò ní wọ̀ pẹ́ẹ́pẹ́, oòrùn ọ̀rànjú sí sánmà báyìí ni. Aago 1 òru, aago 3 òru, aago 4 òru, oòrùn ò ní wọ̀. Àwọn yìí náà, mùsùlùmí dẹ̀ ń bẹ́nu wọn, wọ́n gbààwẹ̀. Ọlọ́run dẹ̀ ní ká gbààwẹ̀ dìgbà tí òkùnkùn bá dé. Bó làwọn eléyìí ó ṣe wá sínú fàkìdìrúlà, ibi wọn ó ti wá lónù pé ẹjẹ́ àkàkùléètì ẹ̀ ìgbà tí ojú ọjọ́ ń bẹ ní normal, tá àti ìbọ́ sí oòrùn jọ́ 15, time wo là máa ń sínú? Time wo là ń kí magribi? Magribi wọ́n pè ní magribi nítorí déédéé ìgbà tó oòrùn wọ̀. Oòrùn àwa wọ̀ lọ́dọ̀ tiwọn, wọ́n sì gbọ́dọ̀ kírun magribi. Wọ́n á lọ mú déédéé ìgbà tó normal lọ́dọ̀ wọn, fàkìdìrúlà ẹni wọ́n fi wá mẹ́sọ̀ rẹ̀ pé déédéé ìgbà tó yẹ ká kírun ni. Nísìn àwọn UK, ó dàbí ẹni pé wọ́n ti bọ́ sí longer night shorter day. Mo forí kọ́ longer day shorter night kan rí lọ́dọ̀ wọn. A máa jẹ sàárì láago 2 òru, a sì máa sínú láago 10 alẹ́. Aago 9:30 alẹ́, òòrùn sì ń bẹ ní sánmà. Wọ́n sì fẹ́ kí ṣáì, wọ́n fẹ́ kí magribi.
Ọ̀pọ̀lọpọ̀ wa máa ń lọ sọ magribi wọn di aago 10 alẹ́ yẹn. Wọn à ní tí kí magribi tán, wọ́n tún sáré kí sáì, wọ́n kí tàràwì kátó kíyàn tá a sámú tuntun dé bá wọn. Ara ń tí wọ́n decide ní conference yẹn ni pé àwọn orílẹ̀-èdè tí wọ́n bá bọ́ sírú situation yẹn, bóyá òòrùn ti ranjú sílẹ̀, àwọn orílẹ̀-èdè kan dẹ̀ wà tó kúnkún náà máa ranjú sílẹ̀ fún 15 days. Tí Ramadan bá bọ́ sírú time yẹn, wọ́n measure time wọn ni, wọ́n á measure ẹ̀ ni wọ́n á fi mọ àsìkò tó yẹ wọ́n á kírun. Ok, tá a bá wá ní kò rí bẹ́ẹ̀, ọlọ́ni nisaukum arithulakum fatu nisaakum anasaitum.
Fàtú àrísàkùn àlẹ́
Fatu arisakum. Ọlọ́ni ìyàwó yín,
Wàkọ̀dìmùlà ànfúsìkùn.
Àwọn ìyàwó yín, aṣọ ọ̀dàbòrà ni.
Nisaukum.
Ìyẹn kọ́ ni mo fẹ́ lò. Uhilla lakum laylata siyam arrafathu ila nisaikum.
Arrafathu ila nisaikum.
Ọlọ́run lémi, Ọlọ́run ni mo yọ̀ọ̀dá fún yín lóru àwẹ̀. Bẹ́ẹ̀ bá ti kírun tán látàlẹ́ dísàárì, ẹ súnmọ́ ìyàwó yín. Àwọn orílẹ̀-èdè tí wọ́n wá wà níbi tí ò sálẹ̀, tí wọ́n bọ́ sí oòrùn 24 hours, ṣé wọ́n ní súnmọ́ ìyàwó wọn mọ́ ni? Ṣé wọ́n ní kí mọ́gìrìbì ni? Ṣé wọ́n ní kásùbà ni? Àbáwọn tí wọ́n bára wọn nínú òkun 24 hours fódìdí ọjọ́ 15, ṣé mọ́gìrìbì àti ṣáì nìkan ni wọ́n máa kí tọ́jẹ́rùn tọ́bọ́ sóru? Wọn ní kásùbà, wọn ní káyìlá, wọn ní kálásárì. Wọ́n máa measure rẹ̀ ni. Measurement yẹn, wọ́n á wá gbé sórí ìlà masha Allah, tó bá wù Ọlọ́run bẹ́ẹ̀. Àìmọye nǹkan tó yẹ káwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá tó yẹ ká decide, ìjà láàmú bára wa jà. Inconclusive ní gbogbo fìtínà ilẹ̀ Yorùbá máa bá dé. Ọ̀rọ̀ oṣù ńlá tún bẹ̀rẹ̀ sí fà yìí, ká wá pera wa àti mufuti àti mufuti, ká pera wa jókòó, ká ṣe mùtámàrù, kónkálukú submit pépà láì ní ní àníyàn ntẹ́mi bá wí lọ́gbọ́dọ̀ sẹ́. Ká wá parí ẹ̀, kájọ agree pé tó sùn bá rí báyìí o, báyìí ló ṣe yẹ ká máa ṣe. Ká wá produce tíra jáde káwọn ọ̀ràn tí ń bọ̀ ó máa bá wípé ńgbà tí fitna báyìí ṣẹlẹ̀, mọ́síálà báyìí wá, hàn bàbá wa wọ́n jọ forí korí, àwọn náà decide. Tíra tí wọ́n kọ lórí ọ̀rọ̀ aṣọ ẹ̀há ni, tíra tí wọ́n kọ lórí ọ̀rọ̀ ajẹ́ ajá ajẹ́ ajá ni. A ní ṣerú ẹ̀ o. A inconclusive ni ọba díẹ̀ àṣepè fúnra wa tá ìtúkà ni ládùúgbò mímọ̀ tí ń bẹnu Kùránì. Ọjọ́ wo la tó fẹ́ ronú? Àní ikán parapọ̀ wọ́n mọ́lé.
Wọ́n mọ̀lé àwọn parapọ̀ wọ́n máa gíyàn. Yorùbá, ẹ jẹ́ ká pàwọ́ pọ̀ ká ronú, kíyà máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀. Kíyà máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀. Kíyà máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀ o. Kíyà máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀. Kíyà máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀.
Bọ́lọ̀ ń bá sọ ayé di rọrùn fún wa, ẹ má jẹ́ aṣọ di nira. Mo ń bi ọ̀kan nínú àwọn èèyàn mi kan léèrè lẹ́nujọ́ mẹ́ta yìí nínú àwọn àfáà. Mo ló yẹ kí àwọn àfáà ká tètè jókòó lórí ọ̀rọ̀ robot. Kí ni Islam sọ? Robot tí ó ti ń gbayé bọ̀, kódà wọ́n ń lo robot ní haram etí ò lórí. Ẹni machine tí bá ti mú fún bí ènìyàn, robot ní bá àmọ́ lórí, bá àmọ́ lọ́wọ́. Wọ́n ń lò ó tó ń gbé omi kiri. Èyí tó wá lórí tí wọ́n ṣe tó dàbí ènìyàn làwọn kan dẹ̀ sọ yìí pé ẹni ó bá gbé fọ́tò sínú ilé yóò wọ̀nà. Robot ń kọ́. Ó yẹ ká decide òfin wo ló wà lórí eléyìí kó tó di pé yóò wọlé wa. Wọ́n ti ń ṣe robot obìnrin, wọ́n fẹ́ káwọn ọkùnrin tí wọn ò tí ì fẹ́ yàwó, wọ́n fẹ́ kán níyàwó mọ́. Ó bá ti fi bá Elon Musk ló announce ẹ̀ ní June last year pé by September 2023 òun á gbéyàwó jáde, òun ó launch ẹ̀ káwọn èèyàn máa lọ rà. Gbogbo ntóbìnrin lè ṣe lòun náà máa ṣe. Wọn program ẹni bó bá ti fi bátìrì sí lára, kò sédè tó bá sọ, gbogbo èdè ayé ní ọgbọ̀n. Tó o bá ní ó lọ wẹ̀, yóò lọ wẹ̀. Bó o bá ní ó bọ́ sọ sílẹ̀, yóò bọ́. Bó o bá lọ fẹ́ bá lò pọ̀, yóò lò tíyá. Gbogbo bóbìnrin ṣe máa ń ṣe lòun náà máa ṣe. But àgbákò ẹ̀ ni pé kí bátìrì rẹ̀ ọmọ lò, torí tó o bá gorí bèbí tó o pè ń yàwó, tí bátìrì bá lò mọ́ ẹ lọ́wọ́, Tó bá ihúkù ọkẹ́ ni tí ó yọ. Àwọn nǹkan mọ́sí àlàyé pọ̀ tó yẹ ká jókòó. Ìjà mufuti kì í ṣèjà mufuti. Ẹ dákun, ṣé mufuti ń gbowó lọ́wọ́ ìjọba ni? Ìjọba wo ní sanwó oṣù mufuti? Ẹ dákun, ṣé mufuti ó láṣẹ lọ débi pé lè sọ pé ẹ mú yàn tìmọ́lé, ẹ mú ẹdú eléyìí lẹ̀ ni? Hábà, kí ló dé tá a fẹ́ fi nǹkan tí ò yẹ kó tó jà tá a fẹ́ sọra wa dọ̀tá ara wa? Mọ̀dá takọ̀ tóun fil ìsìlámì bainakum.
وأنتم يا عباد الله إخوان.
وأنتم
يا عباد الله إخوان.
Bàbá mi Mudirul Markaz, ọba tó ní ò ní fi yín ráre.
ماذا تقطع في بينهم.
Wàláyé, tẹ́yìn ò bá súnmọ́ Mudirul Markaz, èyí ò ní mọ ìgbìyànjú wọn lórí Islam. Yàtọ̀ fáwọn tó ti rí kó kọjá lọ, bàbá ń gbìyànjú bẹ́ẹ̀, ènìyàn làwọn náà. Bàbá òsùn kò wo lórí ọ̀rọ̀ Islam ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ènìyàn ni wọ́n. Gbogbo tó bá ti jẹ́ nìyàn ní tí ń jẹ́ nìyàn náà lẹ́ẹ̀máa bá nínú ẹni. Mo respect bàbá Mudiru Markaz jẹ́ kan. Mo gbéjà tèmi sílẹ̀, mo ń jàjà wọn lọ ní mi sí padà, especially ìjà bàbá sí Adam Abdullahi. Báwo lẹnìkan ṣe yẹ̀yẹ́ bàbá wa tí wọ́n tún Islam ṣe nílẹ̀ Yorùbá tó yẹn, tí wọ́n gbé Islam lẹ̀ Yorùbá rù, wọ́n gbàgbé láìfù tara wọn gan torí ọ̀rọ̀ Islam lẹ̀ Yorùbá, kẹ́nìkan wá jáde kó sì máa sọ rádaràda nípa bàbá Sheikh Adam Abdullahi? Gbogbo bí a bá ti jọ yanjú ẹ̀ láti jọ yanjú ẹ̀. Mọ́fokò mi dáná ọjọ́ kan lèèyàn fi lèèyàn sòfin mi ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ, kán mọ̀ mọ́ àwọn plan dáadáa mi ìta tán ni. Àmọ́ mo mọ̀ yí pé bí ó ṣe pẹ́ ní ó pẹ́, àti àwọn alùsùnà àti àwọn sùnní àtàwọn kan tó jẹ́ pé àwọn òpera wa ń súnà, àpera wa ní sùnní, mùsùlùmí ni wá, gbogbo owó padà ṣọ̀kan pẹ̀lú yọ̀dà ọlọ́. Àbá Mudiru Markaz, ọba tó ní yín ò ní dá yín lẹ́bi.
Amina.
Ọba tó ní àlàáfíà tí gbé yóò bá mi dá yín láre.
Amina.
Ọba tí fa ẹ̀dá lọ́wọ́ sókè, Ọlọ́run ti fà yín lọ́wọ́ sókè, ẹ̀ ní jẹni ẹ̀yìn.
Àmín.
Lálùbáríkà alukur'an, ògo lẹ jẹ́ fún àwa, ẹ̀ẹ́dẹ̀ ní padà dẹni ẹ̀yìn.
Amina.
Ìdí nìyẹn tó jẹ́ pé ìjọ Ittihadul Waizin àwa pẹ̀lú bàbá wa Mudiru. Ènìyàn ní bàbá wa, a sì gbà fún wọn. Ìjọ Ittihadul Waizin, àwa àfa oníwàásí ilẹ̀ Yorùbá, a dúró pẹ̀lú rọ́bìtà, pẹ̀lú àṣẹ bàbá Mudiru, pẹ̀lú àṣẹ bàbá Mudiru. Ìtìhádù àtú ìtìhádù ká gbogbo àwa àfọ̀nwàásí ilẹ̀ Yorùbá ń bẹ lódìdí. A máa jẹ́ kan nu foot soldier fún rọ́bìtà. Tá a bá ń pín yẹlẹyẹlẹ jù, kí ni yóò bàjẹ́? Kí ló burú bíi pé ẹ̀yin ni bàbá wa, a surrender fún yín pé ẹ̀yin ni bàbá wa, àwa ń bẹ. Bàbá ò ní torí pé òun kọ́ estate kọ́mẹ̀ wá fẹ́ kọ́lé mi náà kó tó ní kọ́mọ̀ lọ́kọ́ yóò lọ́kọ́ ni. Ìdí nìyẹn tá a ti ṣe meeting bíi méjì pẹ̀lú àwọn bàbá wa rọ́bìtà. Adẹ̀ ń bí àwọn náà ní meeting pé ẹ máa yọ̀ọ̀dá àwọn nǹkan tá a náà bá fẹ́ ṣe. A ní ṣe nǹkan tí ó takò rọ́bìtà. Àgbà rọ́bìtà ní umbrella body tí gbogbo wa dẹ̀ juwọ́ ju sẹ́ẹ̀lẹ̀ pápá pẹ̀lú ọ̀pọ̀ nǹkan tí ò yé wa tí bàbá Mudiru padà fi yé wa nípa ọ̀rọ̀ rọ́bìtà. Wọ́n educate wa bí ìgbà téèyàn kó nǹkan tuntun síyàn lọ́pọlọ nípa rọ́bìtà ni. Mo sì mọ̀ pé pẹ̀lú yọ̀dà Ọlọ́run, rọ́bìtà ti di tó wá jókòó tí ó sì ní parẹ́.
Amina.
Ìtìhádù náà ò dẹ̀ ní parẹ́. Á sọmọ fún yín pẹ́ lábàríkà alukur'an.
Àmín.
Nítorí náà, bàǹdáwákà wá sí Ramadan ọdún yìí, àfi ọlá Ọlọ́run bí Ọlọ́run, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún bàbá Dr. Awa Ibrahim.
Àmín.
Bàbá Dr. Awa Ibrahim, wọ́n sanwó wáàsí wa. Àwọn wáàsí wa tẹ́ ẹ̀ mọ́ rí yàtọ̀ fẹ́ẹ̀ táwọn míì náà tún sanwó. Kódà bẹ́ẹ̀ lómi náà tún lóun fẹ́ sanwó, àyè ẹ̀ sí sílẹ̀. Wọ́n sanwó wáàsí wa sí TVC, wọ́n sanwó wáàsí wa sí Fresh FM àtàwọn station míì bíi mẹ́fà. Ẹ wá rí lórí ọ̀rọ̀ umra, mo kọ́ lórí poster tí wọ́n bá mi paste. Mo ní bóyá ní mùsùlùmí Nàìjíríà ó ṣe umra lọ́dún yìí. Òdodo ọ̀rọ̀ ni, àmọ́ àti lose hope, la taqnatu min rahmatillah. Ìjọba Saudi gbé fíìsà oṣù 3 jáde ní December.
Gbogbo wa la dẹ̀ mọ̀ yìí pé bílẹ̀ Yorùbá bá fẹ́ jápa, ìlú òyìnbó ni. Báwọn Haúsá bá fẹ́ jápa, ilẹ̀ Lárúbáwá ni. Majority rí as opportunity, wọ́n gba visa yẹn débi pé àwọn èèyàn rọ́ wọlé gan. Àwọn kan wọlé tán dúró de Ramadan níbẹ̀. Àwọn kan wọlé, ó ṣeé ṣe kán máa dọ́gbọ́n sí ọ̀rọ̀ hajj pé bóyá yóò bá wọn bẹ̀. Ìjọba Saudi wá ní iye òǹkà figure táwọn expect láti Nàìjíríà fún umra. Wọ́n ti wọlé láti December, wọn ò jáde o. Bí wọn bá dẹ̀ jáde, bóyá làwọn ò fún Nàìjíríà ní visa. Wọ́n bẹ lórí ìyẹn nísìn. Àyàfẹ́ni tó bá ní multiple visa, tàbí tó ní visa UK, tàbí tó ní visa US, wọ́n á ṣe visa fáwọn yẹn on arrival. But ìjọba bàbá Tinubu ń ṣe wàhálà pẹ̀lú National Hajj Commission Nigeria lórí pé níbẹ̀rẹ̀ Ramadan náà kí wọ́n bẹ̀rẹ̀ sí issue visa fún Nàìjíríà. Kì í ṣàwa lára àwọn tí wọ́n wọlé. Ọlọ́run kò san National Hajj Commission lẹ́san dáadáa. Mo rí pé ń gbìyànjú gan lórí nǹkan tó wà nílẹ̀ yìí. Ìdí nìyẹn, bó o bá lọ umura Ramadan, lọ umura lẹ́yìn Ramadan tàbí kó lọ sí Hajj. Mo ti sọ fún àwọn èèyàn mi tí wọ́n bá company tèmi lọ, tó bá kànràn tí wọn ò bá padà open visa yẹn, èmi náà yà ní lọ ni. Èmi ní multiple visa, mo ní US visa, mo ní UK visa, kò sọ́nà tí n lè gbà wọlé. Èmi náà ó dúró láti fi solidarize pẹ̀lú àwọn èèyàn mi. Nítorí náà, ẹ̀yin tẹ́ ẹ ti ní visa, multiple visa lọ́wọ́, ẹ má torí eléyìí káàárẹ̀ ọkàn o. Ẹ lọ ṣiṣẹ́ Ọlọ́run. Ọlọ́run ló pè yín, ẹ lọ dá Ọlọ́run lóhùn ní haram. Èmi ní reason míì tí mo fi ṣe tèmi bẹ́ẹ̀. Àbí Ọlọ́run kọ́lọ́run bá arọ Saudi lọ́kàn ká consider Nàìjíríà láti fún wa ní visa umura láàrin ọjọ́ 2 3 tí umura kù yìí. Tẹ́ ẹ bá rí èèyàn míì tó bá sọ nǹkan míì tí mo sọ yìí, bóyá nǹkan míì yà ṣẹlẹ̀ láàárọ̀ ọ̀la ni. Àmọ́ títí di àsìkò tí mò ń sọ̀rọ̀ yìí, n tó wà ń grand for now nìyẹn. Wọ́n lọ́mọ Nàìjíríà wọlé, wọn ò jáde, wọ́n ti jápa, wọ́n ti tẹ̀dó. Bí wọn bá dẹ̀ sá jáde, àwọn ò ní fún wa ní visa umura. Wọ́n fẹ́ fìyẹn force àwọn èèyàn jáde ni. Ìyẹn ò dẹ̀ lè affect hajj at all, torí wọ́n ti fún Nàìjíríà ní quotas. Gbogbo quotas yẹn, bó ṣe wọ́n tó yẹn náà, àwọn èèyàn sanwó hajj ní ọdún yìí. La ilaha illallah. Tẹ́yìn wọn máa rò pé sáwọn èèyàn ó sì lọ hajj báyìí. Àwọn èèyàn san ìyálàyà owó nítorí hajj 2024. Mọ́sọ̀ tánmọ̀ yìí pé ó ṣeé ṣe kó bọ́ sí Friday, kó lọ jẹ́ àràfà jímọ̀. Saturday, Friday, ọ̀kan nu méjèèjì ni kó lọ jẹ́ àràfà jímọ̀. Nítorí náà, báwo ṣe dára fáwọn ọlá lóye.
Ọlá lóye.
Báwo ṣe dára fáwọn ọlá lóye.
Ọlá lóye.
Kódà báwo lówó kẹ̀kẹ́ débi bàálù, báwo ṣe dára fáwọn ọlá lóye.
Ṣẹ́gbọ́n ò bá ó ṣe dára fa ọlá lóye.
Báwo ṣe dára fáwọn
ọlá lóye. Báwo lówó kẹ̀kẹ́ débi bàálù. Bá ó ṣe dára fa ọlá lóye.
Ọmọ akéwù pẹ̀lú ìtò.
Òwì tó.
Mo ní kí ẹ má ṣe kà.
Má ṣe kà.
Nítorí pé rere lÓlúwa fi ń san rere.
Ẹ̀dá ẹ̀ ṣe rere nítorí ọ̀la. Ẹ̀dá ẹ̀ hùwà rere nítorí ọ̀la.
Kí n tó lọ, Ẹ̀yin bàbá wa fáà ní rọ́bìtà tó lè àìmọ̀, iṣẹ́ kù tá ńlá ti ṣe àtàwọn ọmọ yín. Ọ̀rọ̀ mufuti di méjì ó di mẹ́ta ìta lè close rank ni. Nígbà tí ìṣe pé wọ́n gbé lẹ́nìkan lórí látọ̀run, ẹjẹ́ á pa àwọn group tó kù náà, kó ń kálukú orí reason pé ó yẹ kí gbogbo wa ṣọ̀kan. Tá a bá dẹ̀ lè ṣọ̀kan dábí sábẹ́ umbrella kan, ẹjẹ́ àjọ máa pín dáadáa sí láàrin ara wa. Ẹ̀yin bàbá wa rọ́bìtà, iṣẹ́ ń bẹ lọ́wọ́ yín tẹ́ ṣe àtàwọn ọmọ yín ní ìjàd láti make sure pé tẹ̀fúríkù yìí ó kú ńlẹ̀. Bí ó bá tiẹ̀ lè kú ńlẹ̀, ẹni tó dá majority tẹ̀fúríkù sílẹ̀, òun lọ́lọ́run ti bá a mú, ló ti bá a mú sọ yìí. Ẹnìkan sọ lẹ́nujọ́ mẹ́ta, ó ní à ń tọrọ bọ́ọ̀sì mi. Ah, téèyàn bá rí ilé tí bàbá ń Bàrígà ń kọ́ lọ́wọ́, èèyàn ó rò pé gómìnà ní kọ́lé yẹn. Èló ni wọ́n ń ta bọ́ọ̀sì? Aláwo dé bọ́ọ̀sì kò ju tírù mi yìí gan lè bùn yàn lọ. Èló ni wọ́n ń ta bọ́ọ̀sì? Sí àìmọye ń ta àti bùn yàn sẹ́yìn. Ẹ̀yin ògo Ìlọrin, ẹ dúró lórí òdodo, ẹ ra ọ̀nà lu yín padà, tọrọ lọ́wọ́ bí yín léèrè. Ẹ̀yin alùsùnà, ẹ ra ọ̀nà yín padà, Ọlọ́run ó bí yín léèrè. Àwa náà tá a jẹ́ kan nu méjèèjì, á ra ọ̀nà wa padà. Ẹni tó ní àṣà foríjìn tó náà ò tí ì tú gbogbo ẹni tó jẹ̀ mọ́ kóòtù, kò tú wọn lẹ̀ o.
Òun dẹ̀ ń sọ pé ká ṣàforíjì fún un. Abẹ́ẹ̀rí nǹkan ni ẹni ó ní bàbá wa lówòrò, tó ní bàbá wa lówòrò, ó ló fi ọ̀fọ̀ dípò bísímìláì. Àmọ̀pọ̀ náà ti dọmọ bàbá wa lọ́ṣogbo. Bí wọ́n tiẹ̀ kú o, máa jẹ́ kú, máa jẹja kí n tó máa Ohun fa burúkú.
lọ. Ohun ó tiẹ̀ kú o.
Ohun awo burúkú.
Fàjẹ́ kú.
Kí la á fẹ́ sọ ń pa tiẹ̀ tó sì drag bàbá lówòrò for more than a year? La tuzaku anfusakum huwa a'lamu biman ittaqa. Ẹ má pera yín lẹ́ni mímọ́, Ọlọ́run nìkan ló mẹ́ni tó mọ́.
Allah.
Àwa àtàwọn alùsùnà kò síjà, argument ní bẹ. Níwọ̀n ìgbà tá a bá sì jọ ń jẹ́ mùsùlùmí, argument yẹn ojú nǹkan tọ́nà ó bá a mú kúrò ń bẹ̀ lọ. Ẹnìkan ó shift fẹ́nìkan ni. Sheikh Juma, ọmọ bàbá Adam Abdullahi, mo kì í yẹn kó akínṣe.
Rahmatan wasi'a.
Ọmọ ó ṣe dáadáa fẹ́yìn náà.
Amina.
Kò gbọ́dọ̀, èèyàn gbọ́dọ̀ wòran títí ká máa yẹ̀yẹ́ bàbá èèyàn, kó máa lè jáde kó máa sọ̀rọ̀. Wọ́n lẹ́nìkan wá jáde, ó ń threaten Sheikh Juma. Ah, Sheikh Juma, ẹnìkan ò lè threaten yín, akínníyín. Bàbá Waziru Markaz, mo gbọ́ ntẹ́yìn náà sọ, mo kí yín, mo yìn yín. Ọba tó ní ò ní padà. Béèyàn ṣe dúró lẹ dúró yẹn, ọba tó ní ò ní padà nígbà kan.
Àmín.
Gbogbo àwọn tí wọn wá dúró ti bàbá Mudiru Markaz, Ọlọ́run bá dúró tì yín.
Àmín.
Gbogbo àwọn bàbá ní alùsùnà, Ọlọ́run bá dúró tì yín.
Àmín.
Mo sọ̀rọ̀ kan níbi meeting kan, mo ló ṣeé ṣe kó jẹ́ pé n ti ń dun bàbá wo Olúwo ni pé kí ló dé tẹ̀ pín eléyìí sí wò, kí ló dé tẹ́lẹ̀ yóò dé wò. A lè jọ jókòó ká sọ̀rọ̀. Bàbá wo Olúwo, mùsùlùmí ni wọ́n. Ẹ jẹ́ àjọ pera wa, kájọ jókòó. Kí ni wọ́n fẹ́? Kí ni wọ́n fẹ́? Kájọ fà fúnra wọn, kájọ gé fúnra wọn, àlàáfíà ó jọba. Ẹni fẹ́ ra lé, ẹni fẹ́ ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold dòwò pọ̀. Anílé anílẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá, thousands acres of land, iye tẹ́ ẹ bá fẹ́ ni. A dẹ̀ ń ṣe promo Ramadan lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú yọ̀dá Ọlọ́run. Bákan náà, aláwọn ilé àtilẹ̀ táwọn èèyàn fẹ́ tà ní gbogbo ìgboro nílẹ̀ Yorùbá. Ẹ wá sí ẹni tí ń wọ́pọ̀, ẹni wáyà, ẹ text message sórí nọ́mbà wa, 08057818180. Àjì 2024, ẹ tẹ̀lé lè ṣe Akéwùgbà Gold, ẹ gbádùn àjì náà dọ̀bà. Ilé kéwu àti skul wa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ̀ mọ́ ọmọ yín wá bẹ́ẹ̀, àwọn ọmọ náà lálùbáríkà jà wá náà lọ. A fi àsìkò yìí bí Ọlọ́run, umura ọdún yìí, Ọlọ́run jẹ́ wọn dá físà padà fún Nàìjíríà.
Àmín.
Nígbà tí ò ní pẹ́pẹ́pẹ́, kó jẹ́ pé gbogbo wa la máa sọ̀rọ̀ ní Mẹ́kà nínú Ramadan, tá a máa kíra wa pé sẹ́ẹ̀rí pọ́lọ́n ti ṣí, Ọlọ́run ti ṣí, Ọlọ́run ti fi àjùlọ hàn àwọn tí wọ́n gbẹ́sẹ̀ lé físà. Kò sí tọ́lọ́run ò lè ṣe, Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ fún wa. 08057818180. Nínú Ramadan, ní gbogbo aago 4:30, ẹ máa gbúrò wa ní aago 4 ìdájí, TVC, tẹlifíṣàn tó kárí ayé yẹn, pẹ̀lú yọ̀dá Ọlọ́run. Ẹ máa gbúrò wa ní Radio Lagos, the same aago 4 náà ní Radio Lagos. Bákan náà, ẹ máa gbúrò wa ní Fresh FM nìbàdàn, ẹ máa gbúrò ní aago 4:30, 4:30. Ẹ máa gbúrò wa ní Àgídìgbò rédíò, Tàlájì Oríyọmí Hamzat, ní 7:30 lálẹ́, láàrin 7:30 sí 8 táwọn yóò kí ṣáì, ẹ máa gbúrò wa ń bẹ̀. Tó bá di lọ́la, pẹ̀lú ògo Ọlọ́run, á náà sí program wa tí ó máa wáyé lórí rédíò Ọ̀ṣun, rédíò Kwara, ní rédíò kan ní Kwara State. Á náà sí gbogbo ẹ̀ bẹ̀tí ní gbogbo sáàrì, aago 4:30, á máa wà live lórí Facebook. Gbogbo wa àsìtàn ṣe lọ́wọ́ lórí àwọn rédíò station yẹn, á máa streamline ẹ̀ tí gbogbo owó máa láǹfààní àti lè rí wáàsí yẹn, aago 4:30 sí 5, pẹ̀lú ìyọ̀dá Ọlọ́run. Ọmọ akéwùgbẹ̀rù wí tó.
Ó wí tó.
Mo ní kí ẹ má ṣe kà Nítorí pé rere lÓlúwa
Má ṣe kà. fi san. Ẹ̀dá ẹ̀ ṣe rere nítorí ọ̀la. Ẹ̀dá ẹ̀ hùwà re
nítorí ọ̀la.
Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀la àyàf'Olúwa.
Àṣàdúrà lọ́pọ̀lọpọ̀ fún Sheikh wa Isahak Mufti. Ọlọ́run kó ṣe nírọ̀rùn fún yín.
Àmín.
Ọlọ́run má jẹ́ ṣubú ẹ̀mí, má jẹ́ kẹ́ ṣubú ara.
Àmín.
Ọlọ́run kó jẹ́ pé gbà tí mufti yìí làlàáfíà ó jọba nílẹ̀ Yorùbá.
Àmín.
Ìmọ̀ràn mi ni pé ẹ má ta ìjọ kankan nù, gbogbo ìjọ nìkan ẹ kó mọ́ra, ẹ kó gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn, àti mufti kìíní àti mufti kejì, ẹ jọ jókòó, ẹ jọ sọ̀rọ̀. Ní ọgbà tó jẹ́ pọ̀rọ̀ Islam ni, ẹ jẹ́ ká ṣọ̀kan. Kò sẹ́ni tó gbé kinní yìí wá sáyé. Mufti ọ̀nà ó mufti kì í sadé kan tẹ́nìkan kò fi ń control ìjọba orílẹ̀-èdè kan.
Àti mufti kìíní àti kejì, ọmọ ìyájọ́ ni wọ́n, ẹ̀jẹ̀ àjọ pera wa kájọ jẹ́ kálàáfíà òjọba. Subhana rabbika rabbil izzati amma yasifun wasalaamu ala al-mursalin.
Walhamdulillahi rabbil alamin.